Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ farabalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, ṣì máa play ẹ̀ fún yín. Ẹ wo inú fídíò tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ wa, ó tún pẹ́ẹ́pẹ́ẹ́ àṣírí tẹ́ máa ń gbọ́ àṣírí pẹ́rẹpẹ́rẹ òun ló tún nínú fídíò. Ẹ wò, ẹ bá wa subscribe kẹ́ lè máa jẹ gbogbo ìgbádùn bó ṣe ń lọ ní agbo òṣèré. Ẹ wò láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ wò fídíò náà rèé, ẹ ká sojú abẹ́ ń kó.
Rí mi pẹ̀lú Gumi kí wọ́n tọ́jú evidence wọn. By now mo ti expect láti rí evidence wọn, but mi ò tí ì rí evidence. Àwọn kan wà tó yẹ pé mind wọn ti wà zeal. Tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lè máa sọ pé you go explain tire. Ẹ̀yin kọ́ ni mò ń explain fún. I'm trying to set the record straight. That is why I'm here to narrate my encounter with Gumi. Mo ní ọdún 2015, ó di ọdún 11 lọ́dún yìí tí mo ti ná owó mi láti fi tọ́jú àwọn ọmọ aláìní, tí màá gbé mọ́tò jáde, màá máa lọ sí abẹ́ bíríìjì Ìwó Road, màá lọ sínú ọjà Bódìjà, màá lọ sínú ọjà Gbági, màá lọ sálẹ́sìnlọ́yẹ́, màá lọ sí Alágolo, màá lọ sábẹ́ bíríìjì Mọ́kọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màá máa sa àwọn ọmọ tí ò súnlé kiri. Mo máa ń bọ́ síta ní aago 10 alẹ́, màá wà níta di aago 12. Tó bá di ọwọ́ aago 12 kọjá lọ sọ́wọ́ aago 1 òru ni màá máa rí àwọn ọmọ náà tí màá dẹ̀ máa sà wọ́n. Màá kó wọn lọ sílé, màá lọ máa tọ́jú wọn. Inú ilé tí mò ń gbé pẹ̀lú èmi àti ìyàwó mi ni mo kọ́ máa ń kó wọn lọ àtàwọn ọmọ mi. Mo dá àwọn ọmọ yìí pọ̀ mọ́ àwọn ọmọ mi tèmi gangan bí, mo dẹ̀ ń tọ́jú wọn. Mo rántí ọjọ́ kan tí mo ní ṣíṣe ṣe, mò ń ṣe ìrántí màmá tó bí mi, mò ń ṣàdúrà fún wọn. Alhaji Akeugba Gold, wọ́n wá wá sílé ọ̀dọ̀ mi, wọ́n wá ń ṣàdúrà, wọ́n wá rí àwọn ọmọ tó pọ̀ tí wọ́n tú jáde nínú ilé mi, wọ́n á ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Ibo rẹ ti rí àwọn ọmọ yìí?" Mo ní àwọn ọmọ tí mò ń sá kiri lábẹ́ bíríìjì ni. Wọ́n ní wow, àwọn tó ń ṣerú tẹ̀ ń ṣe yìí, wọ́n lè da àwọn ọmọ yẹn pọ̀ mọ́mọ tiwọn. Mo ní àwọn ọmọ mi àtàwọn ọmọ yẹn, wọ́n jọ ń jẹun bìkan náà ni. Ṣé àwọn kí wọ́n sọ pé 2015 ni mo bẹ̀rẹ̀? Gbà tó di 2017, ìkan nínú àwọn ọmọ yìí kú. Torí ẹ̀ ni wọ́n ọ̀rọ̀ ọmọ yẹn ni wọ́n yí mọ́ mi lọ́wọ́ ńgbà yẹn tí mo fi lọ sẹ́wọ̀n alákọ̀ọ́kọ́ tí mo lọ nítorí àwọn ọmọ yẹn. Àwọn tó wá ń kí mi lọ́gbà ẹ̀wọ̀n tán bá fún mi lówó, màá wá tún mú owó tí wọ́n fún mi, màá wá fi ránṣẹ́ sílé kán máa bá mi fi tọ́jú àwọn ọmọ yẹn. Nínú àwọn ọmọ tí mò ń tọ́jú tá a rí òbí wọn, ìkan nínú ìyá wọn sì lọ sí ẹ̀gbẹ́ ilé tí mo ti ń tọ́jú wọn. Ó sì ní kọ́mọ rẹ̀ ju ẹrù síta látorí fẹ́ǹsì, ó sì mú ọmọ rẹ̀ lọ wípé bí mo bá lè kú síbi tí mo wà, kí n kú síbẹ̀. Gbogbo àwọn ẹbí mi pè mí gbà yẹn pé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kí n gbájúmọ́rọ̀ ayé mi, kí n má gbé bùkátà tí kìí ṣe tèmi, kí n má gbèrò mọ́. Mo gbọ́ ohun tí wọ́n sọ lóòótọ́, ṣùgbọ́n mi ò lè tẹ̀lé nítorí pé n tó wù mí láti ṣe òun ni kí n máa nu omijé nù lójú àwọn tó bá kù díẹ̀ káàtó fún. Ó wá yẹ kẹ́ ẹ bi mí léèrè pé ìgbà tí mò ń sa àwọn ọmọ ń ta tí mò ń mú wọn, ǹjẹ́ mo tiẹ̀ béèrè ẹ̀sìn wọn bí? Àbí mo béèrè ọmọ ìlú tí wọ́n jẹ́? Rárá o, mi ì béèrè ẹ̀sìn tí wọ́n ń ṣe. Mo kàn ń mú wọn ni randomly, mo dẹ̀ ń lọ tọ́jú wọn. Torí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, orí Twitter ń gbóná lọ́wọ́, mò ń trend lọ́wọ́ ń bẹ̀, tí wọ́n ń pè mí ní oníṣẹ̀ríà, tí wọ́n ń pè mí ní alákatakítí. Lóòótọ́ ni mo jáde fún ipò òṣèlú, ṣùgbọ́n ẹgbẹẹgbẹ̀rún èèyàn ò lè gbé mi wọlé ipò bọ́lọ́run ò bá ṣe tán. Bọ́lọ́run bá sì ṣe tán, ẹgbẹẹgbẹ̀rún èèyàn ò lè já mi bọ́ wípé kí n má débẹ̀. I am not a desperate person. Mo kàn máa ń wà determined lórí gbogbo tí mo bá fẹ́ ṣe ni, ní tí mo rí kí n kojú ń bẹ̀. Àwọn ọmọ tí mo wá ń ṣàjọ yìí, ilé tí ẹnìkan fún wa ńgbà náà, nígbà tí wọ́n pọ̀ ju ilé mi lọ, tá a kó wọn sí.
Ó ní space lápá ọ̀tún, ó tún ní space lápá òsì. Mo wá bọ́ sí apá ọ̀tún tó wà, apá ọ̀tún space yẹn, mo yọ mọ́ṣáláṣí síbẹ̀. Apá òsì, mo yọ church síbẹ̀. Báyìí la ti máa ń ṣe. Tó bá di àárọ̀ láago 5, wọ́n á pèrun. Tí wọ́n bá ti pèrun, a máa wà nínú ilé. Ẹni tí ó wẹ̀, wọ́n á ṣàlùwàlá, wọ́n á ṣe gbogbo ẹ̀. Tó bá di 5:45, wọ́n á kírun. Tí wọ́n bá, àwọn tó ń lọ school, wọ́n á máa múra. Tí wọ́n bá kírun tán, agbègbè tí ilé yẹn wà, Pàárá ni wọ́n ń pè é, ó wà lẹ́yìn airport. Àwọn tó ń gbé agbègbè yẹn gbà yẹn, tẹ́ bá rí wọn, wọ́n lè sọ fún yín pa ẹ̀. So àwọn Muslim, wọ́n á kírun. Tó bá ti ń di aago 6 gẹ́rẹ́gẹ́, gbogbo àdúrà tí wọ́n bá ń ṣe, gbogbo òrun tán bá, gbogbo tán bá ṣe, wọ́n láti padà wọlé. Wọ́n á lọ take up, wọ́n á máa ṣiṣẹ́ ilé. Àwọn Christian, wọ́n á bẹ̀rẹ̀ morning devotion, wọ́n á máa ṣe. Bá a ṣe ń ṣe nìyí. Ìgbà tó di time kan, àwọn ọmọ kan wá bá mi nínú àwọn ọmọ yẹn tán jẹ́ Christian, nítorí pé wọ́n mọ̀ pé Muslim lèmi. Wọ́n rò pé táwọn bá sọ fún mi pé àwọn di Christian, àwọn di Muslim, àwọn á rójú re mi, màá tún máa ṣe dáadáa sáwọn yàtọ̀. Gbogbo àwọn ọmọ yẹn tó jẹ́ Christian, wọ́n ní, "Daddy, we want to be praying like you. Let us be going to mosque." I said no. Wọ́n ní daddy àwọn náà fẹ́ di Muslim. Mo ní no, kò sáàyè ẹ̀, ẹ̀ lè di Muslim. Mo mú yín níta gẹ́gẹ́ bí Christian, mi ì dẹ̀ mú yín nítorí ẹ̀sìn. Nígbà tí ẹ bá dàgbà, tí ẹ bá di 18, ẹ lọ sí ẹ̀sìn tó wù yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà lákàtà mi, ẹ̀sìn tí kálukú bá ṣe dọ́dọ̀ mi ló gbọ́dọ̀ máa ṣe. Ẹ̀yin èèyàn mi ńlé, Oríyọmí oníṣẹ̀ríà, Oríyọmí alákatakítí, Oríyọmí ọ̀rẹ́ Gúnmi, Oríyọmí ọ̀tá Kìrìsìtẹ́nì. Ṣé tó bá jẹ́ wípé mo jẹ́ ọ̀tá Kìrìsìtẹ́nì, ta ni ó bí mi tí mo bá sọ gbogbo àwọn ọmọ yẹn di mùsùlùmí? Home yẹn sì wà ń bẹ̀ o, àti padà kọ́lé fún wọn. Tí mo bá sọ gbogbo àwọn ọmọ yẹn di mùsùlùmí lénìí, ta ló fẹ́ bí mi? Ẹ bá mi ká lọ. Bí mo ṣe ń rí àwọn ọmọ yẹn nìyẹn. Mo ti ní seven tẹ́lẹ̀, mo ti ní 12 nínú àwọn ọmọ yẹn báyìí tó ti wà ní yunifásitì. Èyí tó ń ṣe nursing wà ń bẹ̀, èyí tó ń ṣe aeronautical engineering ó wà ń bẹ̀, agric extension ó wà ń bẹ̀, political science ó wà ń bẹ̀, mass communication ó wà ń bẹ̀, èyí tó ń ṣe law ó wà ń bẹ̀. These are the children I pick from the street. Èyí tó ń ṣe cyber kíní, cyber security ó wà ń bẹ̀. These are the children I pick from the street without asking what is your religion, what is your tribe. Mi ò bí wọ́n anything. Mo sọ iye tí mò ń san fún owó school àwọn ọmọ yẹn ní term. Mo ní àwọn kan bẹ̀ tó jẹ́ pé ẹ lè confirm: Maria, Ayọ̀bámi, Israel, Pepi, gbogbo àwọn ọmọ tí mò ń dákọ yẹn, they are not Muslim, they are Christian. Ẹ wá béèrè ní gbogbo Ọ̀yọ́ State lónìí, any orphanage home tẹ́ ẹ bá rí tó jẹ́ pé Christian ló ní, tó jẹ́ pé àwọn ọmọ mùsùlùmí tó wà níbẹ̀ máa ń kírun, ẹ mú wá kí n gbọ́. You can never see an orphanage home owned by Christian kó jẹ́ pé ọmọ tó wà níbẹ̀ ó ń kírun, ó ń lọ mọ́ṣáláṣí, ó ń gbààwẹ̀ Ramadan, ó ṣe ogun tó yẹ kí mùsùlùmí ṣe. No, you can never see it. Tó bá dìgbà Christmas, máa celebrate Christmas fún wọn. Tó bá dìgbà Easter, máa celebrate Easter fún wọn. Tó bá dìgbà àwẹ̀, máa celebrate Ramadan fún wọn. Tó bá dìgbà Iléyá, máa celebrate Iléyá fún wọn. Nobody taught me all this. Gbogbo ìgbà tí mò ń ṣe léyìí, mi ò kò sí lẹ́mìí mi pé mo á pé màá tiẹ̀ gbégbá òṣèlú láyé mi, àbí màá pé kẹ́ wá dìbò fún mi. Now, fast forward, fast forward. I have many Christian friends. Èmi lọ́lọ́run gbé àgídìgbò lé lọ́wọ́. Ẹ lọ wo àwọn staffs tó wà níbẹ̀.
Tí mo bá ti ń rán yàn lọ Mẹ́kà ni mò ń rán yàn lọ Jerusalem. Pásítọ̀ Olúwafọláhànmí Abímbọ́lá kò ń ṣe nickname o, real pastor ni. I'm not saying this because I want you to vote for me. I'm not saying this because of politics. I'm saying this nítorí àwọn tó fẹ́ kàn bínú Ọlọ́run kan lè kàn sàn án. I'm saying this because of my children. Àwọn ọmọ mi tí ó jáde lọ́la tí wọ́n á ní, "I am so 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 Oríyọmí Hamzat." Àwọn onírọ́, àwọn ẹni bí, àwọn ẹlẹ́tàn, àwọn ọ̀bàyéjẹ́, ká má máa pe ọmọ mi ní àwọn ọmọ ọ̀rẹ́ Gumi, àwọn ọmọ bandit. I don't know where you come about this, but lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n bẹ̀ yín. Mo bẹ̀ yín torí Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat ní Nàìjíríà àti lókè òkun, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Nǹkan kan wà tẹ́ ẹ̀ ní gbà lọ́wọ́ mi o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àwọn tí wọ́n rèsì pé àwọn rí mi pẹ̀lú Gumi, ìní gbọ́ o. Tẹ́ ẹ bá bẹ̀ mí lórí ìyẹn, mi ì ní gbà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán mú evidence wọn jáde tásìkò bá tó. Ẹ má sọ pé mo fọlọ́pàá gbéyàn lórí yẹn. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ebú ni wọ́n ti bú mi, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ, mi ní act on that. But ọ̀rọ̀ Gumi, I will act on it. Mo ti serve, mo ti pay due mi, mo ti serve community mi, mo ti serve nation mi, mo ti serve state mi beyond, in fact, beyond normal. Mo ti put life mi on the line láti serve masses. DSS gbé mi nítorí pé mò ń jà fún pé ìjọba ò san salary. Ah, wọ́n ti lé ẹ̀mí mi kiri nítorí àwọn tí ó jẹ́ pé gbà tí wọ́n bọ́ kúrò nínú ìṣòro yẹn, wọ́n àmọ́ lé mi, wọ́n rántí mi. Mo dẹ̀ tún ṣe lọ. Àsìkò ilẹ̀ yìí wá ń relate èmi Oríyọmí Hamzat mọ́ Gumi. Gbogbo ẹni tó bá sọ, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, kó lè dá yín lójú, evidence yẹn kan mú wá kémi náà lè dákẹ́ pé lóòótọ́ ni mo wà pẹ̀lú Gumi. Bó mo ṣe wá wà pẹ̀lú Gumi, kí wọ́n mẹ́rin yẹn jáde lọ́dọ̀ ẹ̀ tí yóò béèrè ẹ̀rí lọ́wọ́ wọn. Ṣé mọ̀ pé ìyẹn gan làwọn ọmọ tèmi náà fi rìn tí wọ́n yàn lọ́jọ́ ọ̀la? Abẹ́ gẹ̀ẹ́tẹ̀ Pásítọ̀ Olúwafọláhànmí Abímbọ́lá, níjọ́ tó wá bá mi, ó mọ̀ pé mùsùlùmí ni mí o. University of Ibadan láti pàdé. Mo borrow course kan ní department wọn. Òun wà ní 100 level, èmi wà ní 200 level. Ó ní mo lọ borrow course yẹn. A parí lọ́jọ́ yẹn, mò ń lọ, òun ló bá mọ́tò mi pé òun fẹ́ wá rí mi. Mo ní kó wá rí mi lọ́fíìsì. Ọjọ́ tó dọ́dọ̀ mi, ó lóun tọ́jú, òun fẹ́ tọ́jú báíbù sísàlẹ̀ kóun tó gòkè wá bá mi lọ́fíìsì. Ẹ̀mí kan wá ní kóun mú un lọ́wọ́, ẹni tó ń lọ bá òrì bẹ́ẹ̀ yẹn. Ó ti fi báíbù síbi machine ẹ̀, small Bible tó mú Gideon wọ́n há fún wa nígbà tá a wà ní secondary school, Bible Gideon yẹn. Ó padà lọ sàlẹ̀, ó lọ mú. Ìgbà tó dọ́dọ̀ mi, ó fẹ́ máa bá mi sọ̀rọ̀ pé kí n jọ kí n gba òun. Mo rí Bible lọ́wọ́ ẹ̀. Mo ní, "Wow, you are a Christian." Ó ní, "Yes, I'm even a pastor." Mo ní, "Má sọ nǹkan kan mọ́, mo ti gbà ẹ́ wọlé." He was wondering pé why tí mo sáré gbà wọlé bẹ́ẹ̀. Mo ní, "Because you are a pastor. I needed a pastor beside me." Ó wà lọ́dọ̀ mi dì sí o. Lọ́dún yìí, mo fẹ́ràn yàn lọ Mẹ́kà torí pé owó ẹ tí màá rán lọ Jerusalem ò pé. Mo stop àwọn tí mo fẹ́ rán lọ Mẹ́kà pé ọdún tí mo bá rówó ní Jerusalem náà, màá rún ní Mẹ́kà lọ. The same hour tí wọ́n fi ń ṣe Christian prayer, iná wọ́n fi ń ṣe Muslim prayer lágídígbò. Ìyá níwẹ̀ Kristẹni ni wọ́n. Wọ́n dẹ̀ sọ fún mi pé bàbá àwọn gbìyànjú láti lọ Jerusalem kó tó kú, ó dààmú gan lórí ẹ̀. Mo ní tí wọ́n bá lọ rí nù ràn yín, ẹ̀yìn lẹ́kọ̀ọ́kọ́ lọ. He nearly run mad the day I told him that I have paid. At the day I told her that I have paid, that she's going to Jerusalem this year. She went to Jerusalem.
Ọjọ́ tó ti Jerusalem dé, ó ní mo gbé lọ sílé tí mo kọ́ fún l'Amúlòkó. She's a Christian. You know how many Christians around me? There are many. The Christians around me, there are many. Literally, I'm a very liberal man. I'm that guy, that man that believes so much in what I am doing. And I believe in what you are doing for you. Religion to me, larger percentage of àwọn tó ń practice religion lẹ́nu, nǹkan bá lọ́wọ́ òbí wọn náà ṣe. Èmi dẹ̀ nígbàgbọ́ kan pé wèrè èèyàn ló máa ń jà sẹ́sìn ni ó sọ̀rọ̀ rẹ̀ dọ̀tá nítorí ẹ̀sìn, nítorí pé Ọlọ́run tá à ń sìn, ó ní agbára láti ṣe gbogbo ẹ̀sìn lẹ́yọ kan. Òun fúnra rẹ̀ ló ṣe tó wù. So anybody tó bá ń pé egbò yẹn gbọ́dọ̀ ṣẹ̀sìn òun, Ọlọ́run gan ló ń bá jà, Ọlọ́run ló ń question, kò kí ń ṣe tó ń question yẹn, because ó yí Ọlọ́run ju everybody lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ òdodo, human rights fighter l'Oríyọmí o, pure activist from the blood and humanity first before any other thing. Mo wo Bible dáadáa, mo wo Quran dáadáa, mo rí i wípé ibi tá a ti lè gbà ṣe Ọlọ́run jù ó ní látara ara wa. Ìwọ tó wò mí sọ̀sọ̀ tó pè mí ní ọ̀rẹ́ Gumi, tó pé tó bá ti rẹ́nìtì tó ní ṣe pẹ̀lú mi, òun dákọ̀ Gumi. Tó wá ṣe pé ẹ̀sìn rẹ náà ló nífẹ̀ẹ́ sí tó bẹ́ẹ̀, ó ti dọ̀tá Ọlọ́run, ó ti ṣẹ̀ ẹ́. Torí Bíbélì ní wádìí ohun gbogbo dájú, ká sì di èyí tó ń ṣe òtítọ́ mú. Alukuran náà sọ bẹ́ẹ̀ pé tí wọ́n bá kọ́rọ̀ wá bá ọ, ṣèwádìí kó wá mọ tí wọ́n pè lódodo. Where is that gullibility comes from? Ìwà gọ̀. Ẹni tá tiẹ̀ sọ fún yín pa ẹ̀, ẹ̀ tí ẹ̀ wo àti máa ṣe bọ ẹ̀ gan, kẹ́ ẹ wo orú èèyàn tó jẹ́, kẹ́ ẹ wo ohun tó ti ń ṣe. Ìgbà tí ìsìnkú ẹ̀yin náà gbàdúrà kọ́lọ́run ó pa yín dà sáìdá, ká padà sí aburú bá yín. Ẹ ní gbàdúrà ká padà sí aburú bẹ́ẹ̀ lòmíì náà. Ẹni tó kó gbogbo ẹlẹ́sìn mọ́ra, bàbá ìyá mi, bàbá tó bí ìyá mi gangan ni wọ́n ń pè ní Adégòkè Àkànmú, ọmọ Agẹṣinjáwé Ifá, ọmọ atẹ́niwíjọ́ pípẹ́pẹ́ pé ọ̀rọ̀ má bàa gbọ́n lẹ̀, babaláwo ló bí. Àìmọye orin Ifá tá a mọ̀, tó jẹ́ pé tá a bá ń ṣètò lórí rédíò gan, tá a bá ń lò ó, àwọn èèyàn máa wò pé bó ló ṣe jẹ́ ni. And if you care to know, I studied Yorùbá ní University of Ibadan. Anybody tó bá dẹ̀ study Yorùbá, ẹ lè imagine ibi tí wọ́n ó gbé ẹnì dé nínú àwọn nǹkan tá a bá láyé. Ẹ̀yin olólùfẹ́ òdodo, kí wá ni mo ṣe ní Sọ̀jọ́n? Kí ni mo ṣe ní ẹ̀kántà pẹ̀lú Gumi? Ẹ deserve explanation. University of Ibadan ni wọ́n ti ṣètò tí àwọn kan lọ crop, tí wọ́n gbé fọ́tò, tí wọ́n fún ní, wọ́n zoom ẹ̀ from afar, wọ́n jẹ́ kójú yẹn blur, because I am used to face cap, and that person as well used face cap, and the sitting position of that guy sef ó jọ tèmi nígbà wọ́n zoom ẹ̀ mọ́ra tán. Àwọn tí wọ́n máa ń ṣèwádìí, mo ní kí wọ́n bá ń ṣèwádìí picture yẹn, mo fẹ́ mọ ẹni tó wà níbẹ̀ yẹn gangan. Number one ni pé the picture, ẹni tẹ́ rí nínú picture yẹn gangan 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 tó jókòó yẹn, ẹni tó jókòó tí yẹn gan ṣe Gumi o. That's another event táwọn kan lọ ṣe tí bọ̀bọ́ yẹn dẹ̀ jókòó bẹ́ẹ̀, àmọ́ tí wọ́n ṣe o, mi ì mọ nǹkan kan pa event yẹn o. Òun ni wọ́n gbé wá tí wọ́n wá crop picture yẹn, tí wọ́n á ń pe bọ̀bọ́ yẹn tó dé cap, tí wọ́n á ń pè lórí Yomi Hamzat, tí wọ́n á lé mi Oríyọmí jókòó pẹ̀lú Gumi. Níjọ́ mo ti dáyé, ìrì Gumi rí.
Number one nú àwọn tó máa ń criticize Gumi, àwa lélẹ̀. I'm a broadcaster, for crying out loud. I'm a broadcaster, professional broadcaster, not just broadcaster. I'm even a media executive, one of the media executives to reckon with in southwestern part of the country. Mo jẹ́ kan nínú wọn. Ẹ má ṣe mistake, ẹ má ṣàṣìṣe. Àwọn èèyàn ní kí n má máa fáwọn èèyàn lésì mọ́. Eléyìí ó dàbí pé eléyìí, nítorí àwọn ọmọ mi, torí ọjọ́ ọ̀la wọn, òun láti fún yín lésì. I could remember very well. From the marketing department to news department. I was not even aware of it. Láàárọ̀ ọjọ́ yẹn, mo rí Bọ̀wálé, àwọn bùrálàtì, wọ́n ń kó OB material wa, that is outside broadcasting equipment, wọ́n ń kó sínú Àgídìgbò van. Níbo lẹ́ ń lọ? Wọ́n láwọn ń lọ UI. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ́ lọ ṣe nílé ìwé wa? Wọ́n láwọn ń lọ sí this event center tó wà nínú UI, conference center. Wọ́n ní àwọn Muslim ṣe program kan bẹ̀, wọ́n dẹ̀ invite àwọn káwọn wá cover ẹ̀. Wọ́n ti sanwó fún marketing. Ok, láyọ̀ lẹ́lọ, láyọ̀ lẹ́ẹ̀dẹ̀. I don't know anything about the program. Ìmọ̀ àwọn tó ń ṣe, ìmọ̀ ìtàn pè. Mo dẹ̀ jókòó, mo dẹ̀ ṣe tèmi lọ. Mo kúrò níbi iṣẹ́, mo tún lọ bò mí bọ̀. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, mo wá fún ṣókàn wá. No, astafurlah, wọ́n ń ṣe program yẹn lọ́wọ́ ní Bọ̀wálé pè mí pé, "Ah, ọ̀gá, mo máa rí nǹkan kan bí o." Mo ní kí ló ń sọ? Ní, "Ah, ṣé ẹ lè bí pé Gumi wà bí sá?" Mo ní, "Gumi, ẹ jẹ́ máa sábọ̀." Ó ní, "Ah, ó fọ́ nìkan o." Mo ní, "Báwo ló ṣe ń wò? Èmi fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ nípa ẹ̀, mo fẹ́ mọ̀ tí wọ́n ń sọ, mo fẹ́ mọ̀ bóyá is a woman be like us." Èmi gan, ẹ̀rù bà èmi náà bó ṣe sọ pé òun rí Gumi. Báwo ló ṣe rí? Báwo ló ṣe ń wò? Tó sọ̀rọ̀, tó ṣe? Ó ní ó dà pé ó máa sọ̀rọ̀ o.